Ẹ jọ arọ bàbá wa special apostle Olúfẹ̀yìntì kó bá wo àwọn program yẹn, àwọn tá a bá lè yọ tá a fi lè ṣọ́ọ̀tì program yẹn lórí wọn ní àwọn kan wá láti Òṣogbo ní òun ní pẹ́ máa lọ àfẹ́ kí gbogbo nǹkan ṣojú gbogbo wa. Tá a bá rí lè tá a lè yọ kúrò tó lè jẹ́ kí ètò kó short items ẹ̀fẹ́ pẹ́ ó ti pọ̀ jù, tó kó máa yọ díẹ̀díẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá wa nínú Olúwa. Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá.
Amen. Lórúkọ Jésù á dára fún wa.
Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí i. A wà nínú ìjọ C&S, ìyẹn Cherubim and Seraphim Church, Ògo Ẹ̀rí.
A ti wà ní section 24 nínú ìwé pélébé lọ́wọ́ wa. Pípé àwọn àlejò wa sí orí ìjòkó alága, lórúkọ Jésù yóò dára fún wa.
Ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, a máa bá ìjọ Ọlọ́run sọ̀rọ̀, a dẹ̀ máa ṣe interview fún àwọn tó bá wà níbí díẹ̀díẹ̀.
Àwọn instrumentalist ẹgbẹ́ bá wà ní orí wọ́n wà ní standby.
So ẹ ní bínú bàbá ṣe gbé, so ẹ bá wa gbà bẹ́ẹ̀.
Ìta fẹ́ pé gbogbo àwọn alága wa sórí ìjòkó.
Awareness yẹn, ìyẹn ni kókó fún gbogbo wa. Ẹ ṣeun, ẹ máa bá wa ká lọ.
Mi ní ṣàìdúpẹ́ lọ́wọ́ mọ́mí wa Ìyá Estate, evangelist ni wọ́n, àtọ̀gbà ilé náà ti wá, ọmọ ológo ni wọ́n, lórúkọ Jésù á dára fún yín. Ibi tí Prophet Akérèlé náà bá wà, akínyín bẹ̀, á dára fún yín lórúkọ Jésù. Amen. Amen. Kí n tó pe àwọn àlejò wa sórí ìjòkó, mo fẹ́ pe dáàdì wa kan. Bá àwọn kan máa gbọ́ program wọn nínú rédíò. Ọmọ Olúkà Great TV. Àwọn ni màá kọ́kọ́ pè sí iwájú, màá fi wọ́n hàn wá, wọn ni màá kọ́kọ́ pè wájú pẹ̀lú ijó àti ayọ̀, wọ́n á máa jóbọ̀ lọ́wájú lórúkọ Jésù á dára fún wa. Prophetess Olúwaláṣẹ Akin níbi tẹ́ wà lórúkọ Jésù á dára fún yín. Mo ní á dára fún yín. Ọ̀yá orin mọ́mì. Ọmọlúkà TV.
Wọ́n ti pè mí o, a ti ṣetán. Ibẹ̀ ní ká máa jó bọ̀ ni. Ẹ máa jó.
Ọ̀yá orin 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 orin.
Bàbá mi ṣiṣẹ́. Ṣé o mọ fídíò ń lò? Wàá gbé dání bí mo ṣe gbé yìí. Wàá máa fi cover mi. O ti get. Má tẹ ojú ẹ o. Má tẹ ojú ẹ o. Wọ́n bá pè, má fọwọ́ kàn án. Anything kọ́ lè dùn, má fọwọ́ kàn án. Ṣáà máa fi cover mi. Ẹ o. Lọ wájú bẹ́yẹn.
Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kò máa sọ́ba bí rẹ̀.
Amen. Amen. Special guest ni a fún wọn, àwọn ní àlejò wa pàtàkì. Àwọn bàbá ń bá mi sọ̀rọ̀ lẹ́yìn lẹ́ẹ̀kan yẹn pé ijó wọn wọ̀ tí 150,000. Oníkan wá ṣàánú wọn kán. Wọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹni tó bá ń follow wọn dáadáa lórí Instagram, wọ́n mọ̀ pé àwọn tó ń wò wọ́n lórí Instagram, lórí YouTube déédéé, wọ́n lé ní 2,000. Àwọn àti Ìgbòho jọ wà ní èèyàn Ìgbòho ni wọ́n. Praise the Lord. Kí a tó fi yín máìkì láti sọ̀rọ̀ méjì mẹ́ta, àwọn bàbá ní kí n béèrè pé àṣẹ wá látòkè látọ̀dọ̀ àwọn bàbá primate. Wọ́n ní èló ni ẹ fẹ́ fún Ọlọ́run gẹ́gẹ́ bí Father of the Day. Wọ́n lóòótọ́ wọ́n sọ pé 150 tẹ́lẹ̀, òun ní kọ́ máa ń yí sísàlẹ̀ díẹ̀. Ẹ sọ.
Tó bá ti àdírẹ́sì tí mo fẹ́ sọ, màá sọ.
Ok, tó bá ti àdírẹ́sì ẹ sọ ní 150 yẹn. Praise the Lord. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Hello, ọmọ Ọlọ́run, ẹ ké hallelujah. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ tó wà níbí, ẹ bá mi gbọ́wọ́ ọ̀tún yín sókè. Gbogbo abiyamọ, abiyamọ, ẹ gbọ́wọ́ ọ̀tún yín sókè. Ṣe rí ọwọ́ tẹ gbé sókè yẹn, sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run ọba alààyè, má jẹ́ fọwọ́ mi gbọ́mọ sí. Ẹ sọ bẹ́ẹ̀. A ní gbọ́mọ sí. Ẹ jókòó. Mo fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó láyé àti ọ̀run, ọba tó ní ohun gbogbo, mo fi ògo fún un. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aṣojú Olódùmarè tẹ́ wà níbí, bàbá wa primate àti ẹ̀yin amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn gbogbo tí ẹ wà níbí. Mo kí àwọn màmá mi lónírúurú, àwọn reverend mother, prophetess gbogbo tí ẹ wà níbí, gbogbo yín mo kí. Mo kí ẹ̀yin akọrin, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àlejò tẹ́ ẹ wá bílẹ̀ ní àtẹ̀yin ìjọ Ọlọ́run lápapọ̀ pé ẹ kú oríire. Mo wá kí bàbá mi, Special Apostle Olúfẹ̀yìntì, àti màmá mi. Òyìnbó ní behind a successful man there is always a woman. So mo kí màmá mi, ògo ẹ̀rí, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú dojúmú, ẹ kú kó má bàjẹ́. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ rárá. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lénìí, mo fẹ́ kí bàbá mi primate kan gbọ́ dáadáa. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn màmá mi, ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bí, kẹ́ gbọ́ dáadáa. Torí pé oore ọ̀fẹ́ ńlá ni mo nílé mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ni wọ́n pè ní ọmọ Lúkà. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wá, ẹ ti lè máa rí wa lórí social media tá à ń sọ̀rọ̀. Kò dẹ̀ sí tá à ń sọ níbẹ̀ ju wípé àwa ìran Yorùbá, wọ́n fi ìyà ń jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe wípé kó fìyà jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan, wọ́n ń pa wá nípakúpa. Ẹ̀yin màmá wa àti bàbá wa lẹ sọ̀rọ̀ yìí pé àwa tẹ́ ẹ bí wọ̀nyí, ẹ ní àwa lọ̀la yín. Màmá mi, àbí kì í ṣe tẹ́ ẹ sọ nìyẹn? Ẹ ní àwa lọ̀la yín. Bá mi gbé kámẹ́rà yẹn wojú àwọn màmá, wojú wọn. Gbogbo káàkiri àgbáyé náà ti ń wò yín. Tí a bá jẹ́ ọ̀la yín, tí àwọn Fúlàní dẹ̀ ń dé tí wọ́n ń pa wá nípakúpa, ẹ jọ̀ọ́, kí wá ní ọ̀la tẹ́ ẹ ní sílẹ̀?
Mo fẹ́ kẹ́ ẹ di point yẹn mú. Àwa tẹ́ ẹ bí ní ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ máa tiraka lọ́tún, tiraka lọ́sì. Ẹ lọ owó irú, owó ata, owó iyọ̀, ẹ fi tọ́mọ lọ yunifásitì. Tọ́mọ yẹn bá lọ sí yunifásitì, lórí pé Nàìjíríà ò dáa, ó yẹ kó lọ ọdún 4 ní yunifásitì. Á fi torí strike èmi, strike ọ̀la, lọ́dún 6, èmi à lọ́dún 8. Á ṣáà tiraka, á jáde yunifásitì, á dé, kò ní ṣiṣẹ́. Pẹ̀lú result tó dáa tó mú wá, kò ṣiṣẹ́. Lẹ́yìn yẹn, ẹ wà gbéra, ẹni ọmọ yẹn á wò pé òun ò ṣáà ní jòkó wò, ẹ jẹ́ kóun lọ ṣoko. Á tún bọ́ sínú oko, á dáko lọ, wọn bá ṣe jì tó ní aṣoko lọ́tún lọ́sì. Á wá tó àkókò tó yẹ kó kórè oko yẹn, àwọn ará bí á tún kó màálùú, wọn á wọnú oko yẹn, wọn á jẹ oko yẹn run. Tó bá tún jẹ oko yẹn, tó bá sọ̀rọ̀ pé kí ló dé tẹ́ jẹ oko mi, kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣàpá nínú oko, wọ́n á pa síbẹ̀. Ẹ̀yin màmá wa, ẹ̀dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran, àtẹ̀yin bàbá wa, pàápàá jùlọ àwa ẹgbẹ́ onígbàgbọ́ lórílẹ̀‐èdè yìí ní ilẹ̀ Yorùbá, ẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran. Ìyẹn làwa fi jáde wípé tí ẹ̀yin bàbá wa bá kọ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ nítorí àwa tẹ́ ẹ bí, àwa máa sọ̀rọ̀ nítorí ara tiwa àtàwọn ìran ọmọ wa tó ń bọ̀. Torí tá a bá sọ́ọ̀sì, in the next 10, 20 years, kò ní sí nǹkan tó ń jẹ́ ìran Yorùbá mọ́. Fúlàní máa gba gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ máa jọba lé lórí bọ́n ṣe jọba lórí Haúsá. Kò sáyè fún wa lẹ́ni láti sọ̀rọ̀ ni mi bá tú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sílẹ̀ fún wa. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni wípé kí ni wọ́n pè ní orílẹ̀-èdè? Ẹ̀yin màmá mi, bàbá mi tẹ́ wà bí, ẹ lọ sí dictionary yìí, tẹ́ bá délé, ẹ wò ó, kẹ́ lọ wo ìtumọ̀ orílẹ̀-èdè níbẹ̀. Orílẹ̀-èdè, orílẹ̀-èdè kan. Ẹ jọ̀ọ́ mọ́mì, tẹ́ bá wà nínú mọ́tò pẹ̀lú àwọn Haúsá àti Fúlàní, tó bá pinnu pọ́n fẹ́ pa yín nínú mọ́tò, ṣe máa gbọ́? Ṣé ẹ lè gbọ́? Bóyá ẹ kàn jẹ́ bóyá ẹ gbọ́ Haúsá díẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ Haúsá, irú èmi tí mi dé Kánò rí tí mi ò gbọ́ Haúsá, tó dẹ̀ jòkó, mo jòkó tí wọ́n sínú mọ́tò, wọ́n dẹ̀ ti jọ sọ èdè síra wọn pé àwọn ọkùnrin, ẹ jẹ́ ká gé orí ẹ̀, ká gápá ẹ̀, ká ṣe bó ṣe wù wá. Ṣé mo lè mọ̀ mọ́mì? Kí la fi jórílẹ̀-èdè kan? Ṣé àṣà wa dọ́gba ni? Ṣé èrò wa dọ́gba ni? Ẹ̀sìn gan ṣó dọ́gba ni? Kí la fi dọ́gba ta fi lè pè wá lórílẹ̀-èdè kan? Ọmọ bíbí Àkókó lèmi, mò ń sọ Yorùbá lẹ́nu. Àárọ̀ ọmọ Ìjẹ̀bú níbí tó bá ṣeé ṣe, àárọ̀ ọmọ Ẹ̀gbá, àárọ̀ ọmọ Ìbàdàn, àárọ̀ ọmọ Àkúrẹ́, àríkálẹ̀, àárọ̀ Oǹdó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Adẹ̀rẹ̀ Èkìtì. Ṣùgbọ́n Yorùbá tẹ̀mí ń sọ, ṣé wọ́n rẹ́ni tí ò gbọ́n bí? Ìyẹn fi hàn pé orílẹ̀-èdè kan ní ilẹ̀ Yorùbá. Fún ìdí yẹn ń kọ́, kò sí kankan tí àwa àti àwọn ará bíi tàbí jẹ́ kan. Wọ́n dẹ̀ ti fi hàn wá, gbogbo ipò ńláńlá lórílẹ̀-èdè Nàìjíríà, kò sí ìtàn lè fún ọmọ Yorùbá. The top 20 position lórílẹ̀-èdè yìí, kò sí ọmọ Yorùbá nù kan nú ẹ̀. Gbogbo nǹkan wa, wọ́n ti gba gbogbo ẹ̀. Tẹ́ bá dé seaport wa tó wà lẹ́kọ̀ọ́ tí bàbá Awólọ́wọ̀ fowó iyebíye ṣe, ẹ̀ lè rọ́mọ Yorùbá ń bẹ̀. Ọmọ 40 years obìnrin, ọmọ Haúsá, òun náà fi síbẹ̀ tó ń control ẹ̀. Ẹ lọ airport wa tá a fowó kòkó tá a fi ṣe, àwọn Haúsá Fúlàní, àwọn ló ń control ẹ̀. Ká mi mọ iye tá a fẹ́ kà sílẹ̀ lórí ọ̀nà tó fi fìyà ń jẹ wá. Tẹ́ bá bímọ tó ní master, tó bá lọ sí Àbújá tó fẹ́ gbaṣẹ́, wọ́n á kọ̀, wọn ò ní fún níṣẹ́ yẹn pẹ̀lú master tó ní, wọ́n á fọmọ Haúsá tó ní primary six. Mọ́mì, dádì, àsìkò tẹ́ gbọ́dọ̀ dìde fún wa ni àní kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lọ gbébọn, kẹ́ ẹ lọ jà. Yorùbá ní ọpọlọ, àwa Yorùbá ní ẹ̀yà tí ó sì ní ọpọlọ jù ní gbogbo ilẹ̀ Áfíríkà, gbogbo ilẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n kí ló wá dé tó jẹ́ àwa Yorùbá yẹn ní ìyà ń jẹ jù? Láti má gba àkókò wa, mo fi àsìkò yìí, mo fi ń bẹ̀, iṣẹ́ tí ń lọ lákọlákọ lábẹ́ àsíá bàbá wa Professor Banji Akíntóyè, wípé àwọn náà ò fẹ́ ogun. So ìwé ti lọ sí gbogbo ibi tó yẹ kí ìwé lọ pé Nàìjíríà 1914 náà so wá papọ̀, à ń ṣe kan, ẹ wá pé wa, oníkàlùkù fẹ́ máa lọ tiẹ̀. Ṣùgbọ́n báwa ṣe ń gbìyànjú pé kó má sógun làwọn ará bíi ń gbógun wa lójoojúmọ́ o. Láàárín ọ̀sẹ̀ kan lóńdó ṣe tẹ́ mo yẹ èèyàn tí Fúlàní pa. Wọ́n pa registrar FUTA, ọmọ ìlú mi ni. Wọ́n pa pásítọ̀ àti dírẹ́fà ẹ̀, wọ́n pa. Nílùú iná ti gbé bàbá Olúfàlàyé tó ti mọ́ bẹ̀ tó ti tó ń gbé lọ dídí ọjọ́ 5. Wọ́n pa àwọn ọmọọṣẹ́ ẹ̀, wọ́n yọ ọkàn ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà lóńdó State yìí? Láàárín ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, bí ọ̀sẹ̀ bíi 2, ẹ mọ iye èèyàn tó pa lọ́wọ́, ẹ mọ iye èèyàn tó pa ní Àkókó lájọ wá.
Ṣé bá a ṣe máa máa wòran nìyẹn tá a pa wá tán? Ẹ̀yin mọ́mi wa, ẹ dìde. Bàbá wa, ẹ̀yin onígbàgbọ́, ẹ dìde. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ dìde fún ilẹ̀ Yorùbá. Ẹ má wò wá níran. Ipa tí wọ́n ń pa àwa ọmọ yín ó bà wá lọ́kàn jẹ́. A fi Ọlọ́run bẹ̀ yín, bàbá mi, ẹ dìde kẹ́ gbà wá. A bẹ̀ yín o, ẹ̀yin màmá, ẹ dìde. Ẹ bá wa sọ fọ́mọdé, ẹ sọ fágbà, ẹ sọ fọ́kùnrin, ẹ sọ fọ́bìnrin pé a kì í ṣe kan, we want to go. Òkèlè gbígbẹ tòun tàlàáfíà. Wọn náà kó oúnjẹ wá bímọ, ẹ jẹ́ kó di oúnjẹ wọn mú o. Kán tó bẹ̀rẹ̀ sí ní kó oúnjẹ wá sáà kì í jẹun ni. Ó kù sọ́wọ́ yín, mi ní sọ́jú yẹn lọ. Donation tí mo fẹ́ ṣe, mi ò ní much dání, akẹ́kọ̀ọ́ ni mí. Ṣùgbọ́n ẹ̀yin bàbá mi tẹ wá bí, mi ò gbọ́dọ̀ wá bí kí n má sọ pé mo fẹ́ fi nǹkan sílẹ̀. So màá fi 20,000 sílẹ̀. Ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Pàtẹ́wọ́ fún Jésù nínú ayé wọn dáadáa.
Dáàdì láwọn fẹ́ sọ̀rọ̀.
Hallelujah.
Hallelujah. Tí arákùnrin wa bá sọ̀rọ̀ tí a bá fèsì ní ṣókí, á dàbẹ̀ pé ṣe lajá ń gbó. Àwa tí a ń sọ̀rọ̀ yìí, àwa náà kì í ṣe ọmọdé. Ojú wa lọ sí gba independence ní 1960, wà ní primary five nígbà yẹn. So nǹkan ò rí báyìí, gbogbo nǹkan lọ dáadáa. Ike tó ń fún wa gbà yẹn tí ike tá tí kò send sí wa tí sì wà nílé báwa ní mi ò sọnù, and I'm now 74 plus.
Wow.
Now àwa náà mọ̀ pé nǹkan ń lọ, àwa náà wà aware pé àwọn kan ń jà lábẹ́lẹ̀ fún wa. Àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun tí a lè ṣe ni pé ká máa gbàdúrà, ká máa gbàdúrà nínú gbogbo ìṣòwò tá à ń ṣe, à ń fi sí àdúrà.
Ó dà.
Àwọn tó ń jà ní fún wa, a ò lè máa dárúkọ wọn, ṣùgbọ́n ogun ọ̀run ń jà fáwọn náà. Lágbára Ọlọ́run, ohun tí Ọlọ́run bá fẹ́ kó ṣẹlẹ̀, òun ló máa ṣẹlẹ̀. A ò lágbára ju Ọlọ́run lọ. Tọ́lọ́run bá sọ pé lọ́la pé òun kálukú á pín, tí wọ́n pín pínpín yẹn ló lè mú kí ògo Ọlọ́run kó máa tàn nílẹ̀ Yorùbá.
Á pin ni.
Àpín lágbára Ọlọ́run. Tó wáyé pé Ọlọ́run sì fẹ́ kó lọ síwájú díẹ̀, gbogbo nǹkan la fi sọ wọ Ọlọ́run. Ibi tí mo wà bíi, mi ni vice chairman CAN Akure North Local Government. Right away now, last week la ṣe screening, wọ́n ti fi mí ṣe the new CAN chairman Akure North Local Government.
Ẹ pàtẹ́wọ́ fún dádì.
So nígbà táwọn náà bá dé ipò yẹn, à á try ohun tá agbára bá gbé láti lè ṣe ojúṣe wa. Ṣùgbọ́n kò sóhun tó kọjá àdúrà.
Àdúrà.
Gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, a máa gbàdúrà, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Kí àwọn tí wọ́n ní eégún tẹ̀lé lọ níwájú kó mọ̀ bara jẹ́, bó ti ń rẹ èèyàn náà ló rẹ ará ọ̀run.
Ará ọ̀run.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe àtúnṣe fún wa.
Àmín.
Bí tá à ń fẹ́ gan, Ọlọ́run á ṣe fún wa. In Jesus' name. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá wa. Ẹ pàtẹ́wọ́ dáadáa fún wọn. Ó gbàdúrà bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà lẹ́yìn. Ọlọ́run tó gba Ísírẹ́lì lóko ẹrú Egypt á gbà wá ọmọ Yorùbá lọ́wọ́ àwọn Haúsá lórúkọ Jésù.
Àmín.
Wọn ò nípa wá nípa ìyà.
Àmín.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá wa dáadáa. Ọmọ Olúbàdé TV, ẹ pàtẹ́wọ́ fún wọn. Nígbà yẹn, a fẹ́ lọ sí ìpele tó kàn. A ti suspend the 24 yẹn náà, ká lọ sí 25. A fẹ́ pe màmá wa, Mother Captain Ọmọlẹ́wà.
Mọ́mì, a fẹ́ ṣe a kàn fẹ́ ṣe interview ṣókí fún yín ni. Ah, màmá, a kí yín o. Gbogbo àlàyé tí a ṣe nísìnyí, gbogbo ẹ̀ lẹ gbọ́. A dẹ̀ rí yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti abiyamọ.
Hallelujah, hallelujah.
Kí lẹ bá wa rí sọ sọ́rọ̀ yìí?
Ọmọ olùkọ́ àwọn oníkẹ́ bẹ́ẹ̀ tí ì lọ, màmá máa gbàdúrà fún yín.
Lórí ọ̀rọ̀ náà, àdúrà àdúrà la ó máa gbà.
Ó dáa. Ó dáa.
A fẹ́ pe mọ́mì wa,
Jà fún wa lọ́wọ́ torí pé kò sí nǹkan tó ṣòro fún Ọlọ́run tí ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
So àdúrà la ó máa kún fún.
Mother Captain fún
Olúwa kó ràn wá lọ́wọ́.
Àmín.
fundraising of the work of God.
Ah, màmá, kí ni àmọ̀ràn yín fún gbogbo àwa ọmọ, gbogbo àwa ọ̀dọ́, gbogbo àwa ọ̀dọ́, àwa ọmọ yín nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí tá a dìde wípé dandan a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú yìí, kí làmọ̀ràn yín?
Mọ́mì wa yẹn láìkí iṣẹ́ Olúwa dáradára. Iṣẹ́ Olúwa jẹ wọ́n lógún. Iṣẹ́ Olúwa ká wọn lára. Lórúkọ Jésù, á dára fún wa.
Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ni pé káwọn náà kan kún fún àdúrà.
Ó dà pé wọ́n sì ń ṣe nǹkan lọ́wọ́.
Wọ́n bá ṣe ń kún fún àdúrà náà, káwọn náà kan múra láti jà, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè jà fún wọn.
Nígbà tó ń ṣe nǹkan tó ń ṣe tán, ẹ jẹ́ máa fi àkókò yìí fi àwọn ènìyàn wa hàn.
Mo gbà ládùúrà pé Ọlọ́run á ràn àwọn ọ̀dọ́ wa lọ́wọ́.
Àmín. Ẹ ṣé mọ́mì mi.
Ẹ kàn sọ kìkì ọ̀rọ̀ kan bí àṣẹ sínú ayé mi.
Mo gbà ládùúrà fún yín pé yóò dára fún yín.
Àmín.
Gbogbo yín ò sì ní wọ mi.
Àmín.
Èyí tó ti dára kò ní dìbàjẹ́.
Àmín.
Èyí tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ á ṣe láṣeyọrí.
Amen.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Amen.
Àmín. Ẹ ṣeun mà.
Ó dà pé àwọn màmá wa ṣiṣẹ́ tán bẹ́yẹn. Ẹ jẹ́ kí a dìde dúró nígbà tí a ó pè àwọn màmá wa. Bí ètò pé ká fi ọlá fún ẹni tí ọlá ń ṣe tiwọn, wọ́n wá gbàdúrà fún Ọmọlúkà Great TV lójú gbogbo àwọn ènìyàn níbí. Wọ́n á dẹ̀ jáde fún fundraising of ₦5 million. Lórúkọ Jésù, á dára fún wa. Ó yá, dìde dúró, ẹ pàtó fún mi nígbà tí wọ́n máa wá dìde bọ̀ níwájú.
Bàbá lóore ọ̀fẹ́. Ìránṣẹ́ yín dọwọ́ rẹ̀ ó la bá gbàdúrà fún wa. Ó lá dára fún yín.
Àmín Jésù.
Gbogbo yín ò ní wọ mi o.
Àmín Jésù.
Gbogbo àwọn arógbòbòkò jẹ́ níwájú yín ó la tẹrí wọn bá.
Àmín Jésù.
Ibi gíga ni ó la mú yín débẹ̀.
Àmín Jésù.
Iṣẹ́ rẹ̀ ò ní dìbàjẹ́.
Àmín.
Mo láì ní ṣẹ́kù o.
Àmín.
Ọlọ́run kérúbù, Ọlọ́run sẹ́dá, Ọlọ́run Mósè, bàbá Orímọládé kò ní padà lẹ́yìn yín.
Àmín.
Gbogbo àwọn èèyàn bí ìkà ìkà bí èèyàn níwájú yín ó la tẹrí wọn bá.
Àmín.
Ẹ gbìyànjú ẹ ṣe fún Ọlọ́run, ẹ má ṣe fún yín.
Àmín.
Ẹni kí iṣẹ́ Ọlọ́run má dìbàjẹ́, iṣẹ́ yín ò ní dìbàjẹ́.
Àmín.
Ọkàn yín á máa balẹ̀. Ìlérí àṣẹ fún yín.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Olúwa lógo.
Ògo fúnilé ayọ̀. So,
Fẹ́rẹ̀sì tí wọ́n tán dá àgbálẹ̀ fún
ẹ ṣebí ẹ send account. Ẹ send account mi ní cash dání. Ṣé mo free? Mo lè máa lọ. Ṣé mo dúpẹ́?
Yóò dára fún wa o.
Màá pè yín.
Mo ní á dára fún wa. Ènìyàn mẹ́ta mẹ́rin. Ó máa ṣeré ní ọdún tó kí hallelujah kan ṣoṣo. Gbogbo wa la máa ṣe rere o. Ọkàn wa balẹ̀ o. Àwọn bàbá wa wọn ò fẹ́ ní pé wọ́n fẹ́ ṣe ìkówójọ.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin èèyàn wa. A ti ṣe tán bẹ́ẹ̀ náà nìyẹn, a tún tẹ̀síwájú lágbára Ọlọ́run. Lọ́la ó tún ní àwọn ibi tí a tún máa ti pàdé. Àwọn ọmọ yìí mo fẹ́ lọ drop wọn. So mo dúpẹ́ o, mo dẹ̀ kí gbogbo wa pátápátá wípé a kú àdúrótì. Ẹ bá wa pín kẹ́dẹ̀ lọ sí YouTube channel wa, kẹ́ lọ bá wa subscribe síbẹ̀, ìyẹn Ọmọlúkà Great TV ní YouTube, kẹ́ lọ bá wa subscribe. Ẹ ṣé, àdúpẹ́ o,